Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a máa ṣe tí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdún Ayọ̀délérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn òbí ọmọ tí wọ́n tì mọ́lé nítorí ó bú Aisha Buhari ti sọ̀rọ̀ sókè. Akẹ́kọ̀ọ́ girama mẹ́ta fipá bá akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 14 lò pọ̀ ní Àkúrẹ́. Gómìnà Adémọ́lá Adélékè bẹ̀rẹ̀ ìyànsípò tirẹ̀, ẹ wo àwọn mẹ́ta tó kọ́kọ́ ṣoríire. Ẹ yẹ̀bá kúrò láàfin náà, mo fẹ́ ṣe ìwádìí bí ẹ ṣe dórí ìtẹ́. Àwọn òbí ọmọ fásitì kan ní ìpínlẹ̀ Jigawa, Aminu Adamu Mohammed, tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó bú ìyàwó ààrẹ Nàìjíríà Aisha Buhari ti sọ̀rọ̀ sókè. Àwọn òbí ọmọ náà nínú ọ̀rọ̀ wọn ti tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó ààrẹ Aisha Buhari láti dáríjì ọmọ náà. Ìròyìn ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gbé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Dutse ní ìpínlẹ̀ Jigawa. Nínú ọ̀rọ̀ tí ọmọ náà fi sójú òpó Twitter rẹ̀ ló ti fi fọ́tò Aisha síbẹ̀ tó sì kọ ọ̀rọ̀ ní èdè Haúsá pé Aisha Buhari ti ń sanra sí nítorí ó ti kó owó jẹ. Wọ́n ní ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2022 ló fi ohùn sí ojú òpó Twitter rẹ̀ tó sì fi èdè abínibí rẹ̀ kọ. Àmọ́ iléeṣẹ́ ìròyìn kò lè fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí Twitter. Àwọn òbí Aminu Adamu Mohammed ní ìpè ní àgbà láti ọwọ́ ẹnìkan pé ọmọ rẹ̀ wà ní Àbújá lẹ́yìn tí ẹ̀ṣọ́ aláàbò gbé lórí nǹkan tó kọ sójú òpó ìkànsíra ẹni Twitter rẹ̀. Mọ̀lẹ́bí rẹ̀ tó sọ̀rọ̀ ní orúkọ ẹbí, Shehu Baba Azari, ní àwọn ti bẹ̀bẹ̀ kí ìyàwó ààrẹ dáríjì àwọn kí ó sì dáríjì ọmọ náà. Ohun tí a mọ̀ ni pé ìyá wa ni ìyàwó ààrẹ jẹ́, nítorí náà ni a ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí láti dáríjì wá kí wọ́n fi Aminu sílẹ̀. Bákan náà ni ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìdánwò ilé ẹ̀kọ́ ń bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, nítorí náà kí wọ́n jọ̀wọ́ fi sílẹ̀ ní kíákíá kí ó má bàa dààmú rẹ̀ àti èsì ìdánwò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ló ti fi èrò wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà tó sì ti gba orí ayélujára kan. Lórí òpó Twitter tí ojú òpó ìkànsíra ẹni mìíràn Free Aminu Adamu Mohammed lọ lọ́wọ́. Àwọn ènìyàn ń pè fún kí wọ́n fi akẹ́kọ̀ọ́ ọ̀hún sílẹ̀. Bákan náà ni àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Amnesty International náà ti pè fún ìtúsílẹ̀ rẹ̀ ní kíákíá. Wọ́n ní ó lòdì sí òfin kí wọ́n tì í mọ́lé láì ní ẹ̀tọ́ sí agbẹjọ́rò àti àwọn ènìyàn mìíràn. Àwọn akẹ́kọ̀ọ́ girama mẹ́ta kan ti wọ gbàgà ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo fún ẹ̀sùn gbígbìmọ̀pọ̀ láti fipá bá akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn lò pọ̀. Ìròyìn sọ pé ìwé karùn-ún girama làwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta náà wà ní ilé ẹ̀kọ́ girama Àkúrẹ́ High School ní ìlú Àkúrẹ́. Ìròyìn sọ pé ọmọ ọdún 14 ni akẹ́kọ̀ọ́ tí wọ́n fipá bá lò pọ̀ náà, àti pé ó ti pẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ náà ti ń yọ akẹ́kọ̀ọ́bìnrin náà lẹ́nu pé àwọn fẹ́ máa bá dọ́rẹ̀ẹ́ ìkọ̀kọ̀, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn sọ pé ọmọdébìnrin náà lọ ṣe ìgbọ̀nsẹ̀ ní ibi igbó kan nínú ọgbà iléèwé náà ni àwọn afurasí náà fi ká mọ́ ọ̀nà tí wọ́n sì fi ipá bá a lò pọ̀. Gẹ́gẹ́ bí ohun tí a tún gbọ́, nígbà tí ọmọdébìnrin náà wọ kíláàsì padà ní àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ rí i pé àbàwọ́n ẹ̀jẹ̀ wà lára aṣọ ilé ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n fi figbe ta. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, SP Fúnmi Ọdúnlámì, tí ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ṣàlàyé pé wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn akẹ́kọ̀ọ́ náà. Bákan náà ni ìròyìn tún sọ pé wọ́n ti kó àwọn afurasí náà lọ sí àhámọ́ àwọn ọ̀daràn ọmọdé títí ìwádìí àti ìgbẹ́jọ́ wọn yóò fi wáyé. Ní kété tí gómìnà tuntun ti ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè gba èkù idà tí wọ́n búra wọlé fún ló ti yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá nílẹ̀ padà. Kété tó wọ ọ́fíìsì ló ṣe yànsípò gbòógì mẹ́ta kan ní kò ju wákàtí mélòó kan tí wọ́n ṣe ìbúra wọlé fún. Nínú àtẹ̀jáde kan tí Adélékè fi síta lọ́jọ́ Àìkú ni ó ti yan alága káńsù ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ rí ní ìlú Òṣogbo, Ọ̀gbẹ́ni Kazeem Akínlẹ́yẹ, gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ ní Ọ̀ṣun. Bákan náà ló buwọ́lu ìyànsípò Ọ̀gbẹ́ni Teslim Ìgbàláyé gẹ́gẹ́ bí akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà, nígbà tí ó yan Ọ̀gbẹ́ni Ọláwálé Rasheed gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ìjọba. Gbogbo ìyànsípò yìí gbúdọ̀ gbéra sọ ní wàràǹṣeṣà. Bákan náà ni ìròyìn ní gbogbo ìyànsípò tí gómìnà àná Gbóyèga Oyètọ́lá ṣe ní ọjọ́ péréte tó kù kó kúrò nípò ní Adeleke ti wọ́gi lé torí ó ní ó lọ́wọ́ ibi nínú. Adeleke ní gómìnà kẹfà tí yóò jẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke ti pàṣẹ pé kí wọ́n ti ààfin ọba Ìkìrun, Ìré àti Ìgbàjọ pa. Ọjọ́ Ajé tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ rẹ̀ lẹ́nu iṣẹ́ ni gómìnà Adeleke pa àṣẹ náà tó sì ní kí àwọn òṣìṣẹ́ aláàbò gba àkóso wọn. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé, agbẹnusọ fún gómìnà Mallam Ọláwálé Rasheed sọ pé gbogbo àwọn ọba àti ìfinijoyè míì tó wáyé lẹ́yìn ọjọ́ 17 oṣù keje ọdún 2022 tó di fífagilé títí àtúngbéyẹ̀wò wọn yóò fi wáyé. Gbogbo ọba tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fi jẹ lẹ́yìn ọjọ́ 17 oṣù keje ọdún 2022 ní àṣẹ ti wá láti ṣe àtúngbéyẹ̀wò wọn. Èyí jẹ́ ọ̀nà láti rí dájú pé wọ́n tẹ̀lé ìlà oyè jíjẹ tó fi mọ́ àṣà àti ìṣe tí wọ́n wà fún oyè kọ̀ọ̀kan. Mallam Ọláwálé Rasheed sọ pé gómìnà ti dá ètò ọba jíjẹ Àkìrun ti Ìkìrun, Ààrẹ ti Ìré àti Ọwá ti Ìgbàjọ dúró nítorí kí òpin lè dé bá rògbòdìyàn tó ń wáyé níbẹ̀. Àṣẹ náà tún sọ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ dúró nínú àwọn ààfin ìlú náà títí tí àsìkò tí ìjọba bá ṣí wọn padà. Láti ìgbà tí gómìnà tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní ipò Gbóyèga Oyètọ́lá ti yan ọba sí àwọn ìlú náà, pàápàá Ìkìrun, ní ìjà ìgboro ti ń wáyé. Ó sì ti yọrí sí ìfarapa ọ̀pọ̀ ènìyàn, bẹ́ẹ̀ ni àwọn dúkìá sì bàjẹ́. Ní ìlú Ìkìrun lọ́sẹ̀ tó kọjá, wàhálà ọlọ́badé gba ọ̀nà mìíràn yọ lẹ́yìn tí àwọn jàǹdùkú ṣe ìkọlù sí ààfin Akìrun ti ìlú Ìkìrun tí wọ́n sì dáná sun.
Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni àwọn èèyàn ìlú ọ̀hún ṣe ẹ̀fẹ̀hónúhàn lórí bí wọ́n ṣe yan ọba tuntun. Wọ́n gbé àgádágodo sí ẹnu ọ̀nà ààfin, èyí tí kò fún ọba tuntun ní àǹfààní láti wọlé sí ààfin. Bákan náà ni ìròyìn ọ̀hún ní awuyewuye mìíràn bẹ́ sílẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ lẹ́yìn tí ọba àti àwọn ọlọ́pàá fẹ́ wọlé sí ààfin, tí wọ́n sì ṣíná bolẹ̀ láti ṣẹ̀rùbà àwọn olùfẹ̀hónúhàn, ṣùgbọ́n tí ìbọn bá ọkùnrin kan tó sì jáde láyé. Ó tó èèyàn mẹ́rin mìíràn tó farapa yánnayànna nígbà tí àwọn ọlọ́pàá fẹ́ gba àkóso ààfin náà. Yàtọ̀ sí ti oyè ọba, Gómìnà Adémọ́lá Adélékè tún pàṣẹ pé owó kò gbọdọ̀ jáde tàbí wọlé nínú àwọn òṣùwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló tún wọ́gi lé gbogbo ìgbanisíṣẹ́ tó wáyé lẹ́yìn ọjọ́ 17 oṣù keje. Èyí kò yọ àwọn olórí iléeṣẹ́ àti àwọn àjọ tó jẹ́ ti ìjọba tí ìyànsípò wọn wáyé lẹ́yìn àsìkò náà sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn òbí ọmọ tí wọ́n tì mọ́lé nítorí ó bú Àìṣà ti sọ̀rọ̀ sókè. Akẹ́kọ̀ọ́ girama mẹ́ta fi ipá bá akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 14 lò pọ̀ ní Àkúrẹ́. Gómìnà Adémọ́lá Adélékè bẹ̀rẹ̀ ìyànsípò tirẹ̀, ẹ wo àwọn mẹ́ta tó kọ́kọ́ ṣoríire. Ẹ yẹ̀bá kúrò láàfin náà, mo fẹ́ ṣe ìwádìí bí ẹ ṣe dórí ìtẹ́. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.